Abala Ẹ̀là lọ̀rọ̀ yìí láti máa la àwọn ọ̀rọ̀ kan tí ò yéra wa, láti máa là yéra wa. Torí làá hàn mí báyìí ni bàtà ké lótùfẹ̀. Kí ni tá sọ̀rọ̀ lé lórí lónìí? Òun náà ni ọ̀wọ̀ àsámọ̀ kan táwọn èèyàn máa ń pa. Wọ́n á ní lówelówe là á lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ló ń jó o, ọ̀mọ̀ràn ní mọ̀ ọ́n. Ìgbà míì wọ́n á tẹ̀síwájú, wọ́n á ní ewé kókò ni wọ́n fi ń ṣawọ rẹ̀, gámúgámú ni wọ́n fi ń lù ú, kò sì gbọdọ̀ ya. Ó dáa, ẹ jẹ́ ká sọ ọ́ bí Yorùbá ṣe é sọ ọ́ rèé o. Lówelówe là á lùlù ògìdìgbó, ọlọ́gbọ́n ní ń jó o, ọ̀mọ̀ràn ní mọ̀ ọ́n. Ìlù àgídìgbo tí wọ́n ń sọ, àgídìgbo kì í ṣèlù débi pé ẹnìkan ó tiẹ̀ lù. Ó dáa, ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀. Torí tá a bá ta ń tọ̀ là á tọ̀ ọ́, tá à bá tọ̀ ọ́ yóò dẹran onídin. Àgídìgbo bíi ọ̀já àgbá tí wọ́n máa ń fi ń wé páànù tí a fi ń kanlé ni wọ́n fi ń ṣe é. Wọ́n wàá mú pákó, wọ́n wàá tó o sí orí pákó, wọ́n ó fi ìṣó kàn án mọ́ orí pákó un. Wọ́n wàá to pákó un, yóò wá rí bíi àpótí, bẹ́ẹ̀ ni ó ṣe rí. Wọ́n wàá dúró, wọ́n máa ta bí ìgbà téèyàn bá ń ta gìtá. Pínrin dìdíndin, pínrin dìdíndin. Tẹ́ ẹ bá gbọ́ orin bí orin Haruna Ìṣọ̀lá rí, bí orin bíi Kásùmù Àdìó rí, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn olórin ijọ́un wọ́n máa ń ta á. Wọ́n máa ń ta àgídìgbo, alágídìgbo tí ó tiẹ̀ wà tó jẹ́ pé Haruna Ìṣọ̀lá ó máa pé alágídìgbo mi ṣẹ́ ń gbọ́. Ọ̀kan nù. Fúndìí èyí kìí ṣé ẹ wá lílù ògìdìgbó a máa tóbi, a máa báni dọ́gba lílù ògìdìgbó. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ààfin ní máa wà. Kìí ṣèlù tí máa jáde ní gbogbo ìgbà. Àwọn èèyàn tí sì máa ń lù ú, àwọn èèyàn ńláńlá ni wọ́n máa ń lù ú láàfin. Ìdí mẹ́ta ni wọ́n fi máa ń lù ú. Ìkíní, tí kábíyèsí bá wàjà, tí wọn ò tíì fẹ́ kí gbogbo ìlú ó mọ̀, tí wọ́n fẹ́ káwọn òṣùgbó, àwọn awo, àwọn àgbàlagbà kí wọ́n péjọ láti sọ àwọn nǹkan kankan kó tó di pé wọ́n ó túfọ̀ kábíyèsí. Ẹ ṣèyún léní. Ọ̀nà kejì, bí nǹkan abàmì míì bá fẹ́ wọ̀lú, bóyá bí àjàkálẹ̀ àrùn tàbí nǹkan kankan tí wọ́n wòye ẹ̀ pé ó lè fàpalára fọ́pọ̀lọpọ̀ èèyàn. Ṣùgbọ́n kó tó di pé irú rẹ̀ ó ṣẹlẹ̀, bóo ni wọ́n ó ṣe rí i pé kò wáyé? Torí pé igi gagara má gún mi lójú, àtòkèèrè là á tí wò ó, ìdí rèé tí wọ́n fi tún lù ú. Ẹlẹ́ẹ̀kẹta, bóyá wọ́n fẹ́ kógun jàlú, bóyá àwọn ìlú kejì wọ́n fẹ́ kógun jàlú, ọ̀nà wo lá gbà fi múra tí ò fi ní bá wa lẹ́jafùú rẹ̀? Fúndìí èyí ni wọ́n fi lùlù ògìdìgbó. Ọlọ́gbọ́n tí wá jó ni wípé lóru, àwọn tí wọ́n bá gbọ́, àwọn awo, àwọn ọ̀tọ̀kúlú ìlú, àwọn onílàákàyè ìlú ni wọ́n gbọ́. Ọ̀mọ̀ràn tí ó mọ̀ ọ́n ni pé wọ́n wàá péjọ, wọ́n wàá túmọ̀ ìlù. Ìlù tá a lù lánàá, n tá a fi lù ú, tá a fi lù ú rèé o. Ẹ̀yin ọ̀mọ̀ràn, ó yẹ kẹ́ ẹ mọ̀ díẹ̀ o. Ìtumọ̀ ọ̀mọ̀ràn ní mọ̀ ọ́n nùu. Lẹ́yìn ìgbà wọ́n bá wá mọ̀ ọ́n tán, ìgbésẹ̀ wo ni wọ́n wàá gbé láti lè rí i pé ohun aburú tó rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ yìí, dùgbẹ̀dùgbẹ̀ yìí kò já lù wọ́n? Àwọn awo náà ni wọ́n mọ̀ tí wọ́n ó gbégbèsè un. Aráàlú tiẹ̀ lè má mọ nǹkan kan rárá. Bí wọ́n ṣe mọ n tí ń jẹ́ ìlù ògìdìgbó nùu. Àtìgbà un wọ́n wá sọ pé ìlù ògìdìgbó pé ọlọ́gbọ́n ní í jó o, ọ̀mọ̀ràn ní í mọ̀ ọ́n. Kódà wọ́n á tún tẹ̀síwájú tí wọ́n bá fẹ́ fi rúyàn lójú, wọ́n á ní ewé kókò ni wọ́n fi ṣawọ rẹ̀, gámúgámú ni wọ́n fi lù ú, kò sì gbọdọ̀ ya. Ẹ̀yin náà ẹ kíyèsí pèdè un. N tá a fi ewé kókò ṣe awọ, tá a wá fi gánmúgánmú lù ú, ṣé gánmúgánmú lè lu ewé kókò kó má ya? Ṣùgbọ́n ọlọ́gbọ́n èèyàn lè fi gánmúgánmú lu ewé kókò tí ò ní ya. Ìtumọ̀ ewé kókò tí wọ́n gánmúgánmú ni wọ́n fi lù ú, òun náà ni ọ̀rọ̀ tí wọ́n sọ. Awo tí ó sì wo síbẹ̀ ni pé ọ̀rọ̀ tí wọ́n bá sọ un kò gbọdọ̀ lu síta. Awo ọ̀rọ̀ tí wọ́n bá dì, etí kẹta ò gbúdọ̀ gbọ́. Ṣé ẹ mọ̀ pé wọ́n lè fagbọ̀n pọnmi látoko wálé, Ẹni sọ ṣeé ṣe, àwọn ọlọ́gbọ́n a máa ṣe é. Fúdìí èyí, ẹ má sọ wípé lówelówe là á lùlù àgìdìgbò mọ́. Àgìdìgbò kì í ṣèlù. Lówelówe là á lùlù ògìdìgbò ni. Ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní mà. N tá a mú wá lábalẹ̀ ẹ̀là lọ̀rọ̀ lónìí nu o. A tó pàdé ńjọ́ mi.